Ọlọ́ni wa inni qarib ujibu da'wata da'i idha da'an. Ẹni tó bá pè mí, mi ó dá lóhùn. Ẹni tó bá pè mí, Ọlọ́ni òun ó dá lóhùn. Ẹlòmíì máa wò pé wọ́n á máa ń pè Ọlọ́run nígbà mi tọ́lọ́run ò ní dá wa lóhùn. Ojú títì ẹ ló ti rí bẹ́ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó ní ma min muslimin ala dhahri al-ard yad'u Allaha bi da'watin laysa fiha ithmun wala qati'atu rahimin illa a'taha Allahu biha ihda thalathi khisal. Kò sí mùsùlùmí kan lórílẹ̀ ayé tí ó bẹ̀ lọ́hùn àfi k'Ọlọ́run gba àdúrà rẹ̀ sọ́nà mẹ́ta. Inú kó jẹ́ pé n tó ń béèrè Ọlọ́run sì fi lé ẹ lọ́wọ́ bó ti ń béèrè rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, n tó ń béèrè Ọlọ́run ó fún ẹ o, ṣùgbọ́n kì í ṣèṣì ó nígbà. Ó sáà lè wọ yunifásitì lónìí lápèjú ìkọ́ wa ní kan fún sátífíkẹ́tì gájú pé o ti graduate níjọ́ náà tí wọ́n wà fún ọ. Ọlọ́run owó dẹ́ lóhùn ṣùgbọ́n olè nígbà. Nǹkan mí bẹ Ọlọ́run ó dìlé rẹ̀, kódà kì í ṣayé nìkan ni ó dìlé rẹ̀ mà, yóò dìlé rẹ̀ sọ́run ni. Tòrọ́ mà pé tó ń bá fún ọ, oore tọ́lọ́run ṣe fẹ́ lómi, orí ẹ̀dẹ́ ni, òun náà ló sọ ọ́ di ẹlẹ́ṣẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ tí yóò lè rí sí àfi kíyàn lówó. Àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ tí yóò lè rí sí àfi kíyàn nípò. Ipò ẹlòmíì ni yóò sọ ọ́ dọ́ máa ná. Owó ẹlòmíì ló sọ ọ́ dọ̀tọ̀ Ọlọ́run. Owó ẹlòmíì ni ló sọ ọ́ dọ̀tọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní fún ẹ ní nǹkan mi tó bá béèrè, toró nífẹ̀ẹ́ rẹ̀, yóò wá bọ̀ fi pamọ́ sọ́run. Ẹlẹ́ẹ̀kẹta ní pé tó bá ń béèrè, Ọlọ́run ò ní fún ẹ o, yóò máa fi dáàbò bo ẹni o, torí pé àrínà aburú wà tó lè ṣe ẹ́ tó jẹ́ pé gbogbo dáadáa tọ́lọ́run bá ṣe gan ó lè ba gbogbo ẹ̀ jẹ́. Ọlọ́run máa fi àdúrà rẹ tó fi ń béèrè nǹkan, Ọlọ́run máa fi di aburú, yóò máa fi dínà aburú. Aburú tí ń bọ̀ ń bì yóò dínà rẹ̀, èyí tí ń bọ̀ ń bì ìwọ ò máa kankan títí ẹ. Ọlọ́run ní àṣà ń tẹ́kọ̀rọ̀ òun ṣe ìgbà míì ọkàn yín akọ nǹkan mi wà wà khairun lakum, onẹ́sì ló lóore fún yín. Ìgbà míì ń bẹ ẹni fẹ́ nǹkan kan ṣùgbọ́n kò dáa fún yín, kì í ṣe tó wúlò fún yín. Ọlọ́run ní wallahu ya'lamu wa antum la ta'lamun, èmi mo mọ ẹ má. Èyí tó ń bá ń béèrè tọ́lọ́run bá fún ẹ, Ọlọ́run dẹ́ ẹ wo ni o. Tọ́lọ́run bá yìí ti máa gbàdúrà rẹ, tọ́lọ́run bá ti gbàdúrà rẹ, àdánwò ni o. Ọlọ́run wo tó fún ẹ, ń tó fún ẹ yẹn tí wàá dúpẹ́ kí ló fi ṣe. Sọ ọ́ tọ́lọ́run bá yìí ti wàá dẹ́ lóhùn, kò tètè dẹ́ lóhùn. Ọlọ́run dán sùúrù rẹ wò ni o. Só ní sùúrù àbó ní sùúrù pẹ̀lú òun Ọlọ́run. Bóyá tí ò bá yìí ti fún ilé babaláwo ló wà kọrí sí tó di kèfèrí, àbí ṣọ́ọ̀ṣì ló lọ tó di kèfèrí, ọlọ́sọ́dọ̀ àwọn sẹ̀lẹ̀ ó di kèfèrí. Ọlọ́run dán sùúrù rẹ wò ní tí ò bá yìí ti dẹ́ lóhùn. Tọ́lọ́run bá tiẹ̀ wá fún ẹ pátápátá ńkọ́, Ọlọ́run dán ìgbàgbọ́ rẹ wò ni. Ó gbà mí gbà, bó gbà mí gbọ́, tí ìbá wá fẹ́ kí ló ṣe? Ṣé wàá dúró lórí ẹ̀sìn àbó ní dúró lórí ẹ̀sìn ẹ̀? Ẹ má jà ba ìgbàgbọ́ wa jẹ́ o. Ọlọ́ni fálí yúmi wálé ẹ̀sìtàjì búlí ká máa dé mi náà lóhùn. Tó bá yìí tẹ máa dọ́lọ́hùn ọba lóhùn, Ọlọ́run yìí tẹ máa dá wa náà lóhùn. Ìrun rẹ ó tètè máa ń débẹ̀, ọ̀rì bọ́lọ́hùn ṣe máa tètè dá wa náà lóhùn. Ṣùgbọ́n wọ́n tó jẹ́ pé gbogbo ìgbà last raka lọ́wọ́ máa ń bá ń títí ẹ̀. Tó bá ń gbàdúrà náà, last person nígbà wà tó bá ṣàdúrà ni wọ́n lò wá. Ọlọ́run tètè máa gbàdúrà títí ẹ náà. Òye tètè kírun ìkírun lásìkò. Ọlọ́run tètè máa dá wa náà lóhùn, torí pé Ọlọ́run tètè máa dá Ọlọ́run ọba lóhùn. Ojúṣe wa láàárín wa pẹ̀lú Ọlọ́run, ẹ̀já yìí tètè máa mójútó. Ojúṣe wa láàárín ìyàwó wa, àwọn ọkọ wa, aládùúgbò wa, ẹ̀já máa ṣe. Ọlọ́run ní ẹ dé mi náà lóhùn tí mo pa yín láṣẹ kẹ́ ẹ ṣe, ẹ máa ṣe, èmi ló tètè máa dẹ́yìn náà lóhùn. Wálé yóò mìíràn bí Ọlọ́run ní ẹ gbà mí gbọ́, ẹ fi ọkàn tán mi, ẹ má dáùtì mi, ẹ má dáùtì mi. Ìyẹn dáùtì Ọlọ́run tí yẹn bá ń ṣàdúrà tí màá ń ṣẹlòmíì nìyẹn pé ẹ ọdún ṣe náà ní pé má dáùtì Ọlọ́run. Kì í jẹ́ ká dúà gbà tí yẹn bá ní dáùtì. Ẹ dákun,